Ọbẹ̀ wàráyọ̀, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtù àìbí èjì òwúrọ̀. Mo dé nítorí Bọ́lá Adékànbí aya Kọ́lá Ṣọ́wùmí o. Ọmọ wọn níkọ̀lé Èkìtì tó ń gbé ní UK tí ń ṣọjọ́ òbí lónìí. Ìyá Olúwa fire kàn mí ni mò ń ké sí o. Ìyá Elizabeth Àjọkẹ́, okú ọdún òsìkú àṣeyẹ. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ó tẹ̀lé yí pẹ́. Mo ní ẹmọ́ ti jí ire lò pọ́lẹ́ o. Ìran àfèrèmàjò ti jí ire ní sàárẹ̀. Okú ọdún òsìkú àṣeyẹ. Òní kọjúkú lọ́lá Elédùmarè ọba. Ìgbà rẹ tó dùn òkúkú ní kan. Àrùn pàpà lábẹ́sù, ibi kíjakíjà làbẹ́sí òní tójú lẹ̀ mọ́lẹ̀. Ó wá nítọ́nà wo sàárẹ̀ ọmọ lọ́lá Elédùmarè ọba mi òkè. Ò ní jẹ gugu kọ́ ìyẹ̀rọ. Ò ní bá wọn wà kísà kọ́ ìyàsọ láyé. Happy birthday to you o. Bọ́lá Adékànbí aya Kọ́lá Ṣówùmí. Ó pẹ́ lọ́dẹ̀dẹ̀ Kọ́lá Ṣówùmí, ẹ̀jọ̀ lóra yín gbogbogbò. Òòyà tó yàfẹ́ òjijì òní yà yín. Ẹni ẹlẹ́ni ò wá nígbàṣe rẹ̀ ṣe nílé ọkọ. Bọ́lá Adékànbí, ǹjọ́ ọmọ ẹni tó gbé ń wá? Àwọn ọ̀rẹ́ rẹ ló ní akéwì ọbẹ̀ wàráyọ̀. Wọ́n bá ń kí ọ̀rẹ́ wa dáadáa. Àwọn ọ̀rẹ́ rẹ náà ní Mrs. Lara Dada, Dọlápọ̀ àti Christiana. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní kí ọ. Wọ́n ní ọ̀rẹ́ téèyàn fi ń tọrọ ọ̀rẹ́ ni ọ́. Wọ́n ní ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́ o. Bọ́lá ọmọ Adékànbí. Wọ́n ní ọ̀rẹ́ bí ẹyẹlé ní ọ́, ẹyẹlé kì í bónílé jẹ́ kó wá dọjọ́ kú kó yẹrí. Wọ́n ní kí ọ, wọ́n ní súre fún ọ, wọ́n ní kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Bọ́lá Adékànbí aya Kọ́lá Ṣọ́wùmí o. Ṣé bí wọn lọmọ wọn níkọ̀lé Èkìtì? Má bínú pé mo bọ̀ láyé, mo pè ọ́ lóko, ó kọ́ tó rí yẹn là kúkú pọ̀ máa ládé. Ìwọ lọmọ olódò omi arìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díkọ̀ Sani ó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgbààgbà ṣe ń gbọ̀nà sọ̀nà. Ọmọ àlùpàpà tìdí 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 o. Bọ́lá, ìwọ lọmọ àlùpàpà tìdí tìdí Sani ó nílé àwọn bàbá rẹ. Mo ní kọ́ ni ládì rẹ̀ ni, mo ní kọ́ ni múborùn ọ ni, ọ̀rọ̀ mi ṣiṣẹ́ lẹ́bọ, àlùpàpà tìdí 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 ṣàníyàn nílé àwọn bàbá rẹ. Ìwọ lọmọ olódò omi àrìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dé kọ́ ọ lé. Ọmọ aboyún kò ṣeé gbá lórí ṣàníyàn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Èkìtì kété ọmọ wọn mẹ́kùn ó. Ìwọ lọmọ olókè méjì lórí ara wọn. Ọmọ aṣáwìrì lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin lọmọ omi ọ lọ́jọ́ bí àpà. Ọmọ olódodo rẹ̀rẹ̀rẹ̀, ọmọ olódodo rẹ̀rẹ̀rẹ̀, ọmọ olódodo rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà. Ìwọ lọmọ lọ́sẹ̀ kan fẹ̀yìntì. Ìwọ náà tún rọ̀ ọmọ alágogo àjínúwó. Ọmọ àjíjẹ yọ bí ẹni Jésù ni mò ń ké sí Bọ́lá Adékànbí, kórí ẹ má ṣe wúlà òjò bó ti ń kì í nílé bàbá tó bí ọlọ́mọ nìyẹn. Ìwọ lọmọ ìlílà òkè ṣá. Ọ̀kọ́ dín níbẹ̀ yìí ra kan sí. Ọ̀kọ́ lé níbẹ̀ ṣe bí ilẹ̀ yìí pa ọkọ jẹ. Ọmọ àsọyẹ kó tó sòrú. Àmọ́ olókè 16 àṣeyí ìṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ire lójú owó rí o. Ire lójú ẹ̀ ò mọ̀ rí nílé ayé. Ire lójú ọ̀la rí. Ire lójú ẹ̀ ò mọ̀ rí o. Ikú ní bá bẹ̀ lọ́nà àyà fún ọ. Àrùn ní bá bẹ̀ lọ́nà àyà fún ọ. Iyán àná sí kan amúṣẹ́gẹ́tù rẹ́gẹ́. Iyán àná sí kan amúṣẹ́gẹ́tù rẹ́gẹ́. Àmúnagẹ̀dẹ̀ àná sí kan amúṣẹ́gẹ́tù rẹ́gẹ́ o. Òkú ọdún òsìkú àṣeyẹ. Máa jó síbi tó wù ẹ́. Bọ́lá ọmọ Adékànbí. Mo ní o máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan. Máa jó síbi tó wù ẹ́. Ìyá Àjọkẹ́, máa jó, máa jó. Ìyá Olúwa fíre kàn mí. Máa jó, máa jó, máa jó, máa jó. Ẹni àní ò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. Máa jó, máa jó. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Akẹ́rọ̀ ọbẹ̀ wà láyọ̀ lèmi jẹ́ ọmọ wọn láti Ìbàdàn Mẹ́sì ọ̀gọ́. Ọmọ àjẹ̀gbí fìkà fọ́rí imú Ìbàdàn májà májà tó kára wá